Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú àmóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 14 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣẹlẹ̀ tó ń pè mí ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Tinubu ti sọ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ò ní làákàyè, tí ó sì jẹ́ pé wọn ò mọ ohun tí ń lọ. Ààrẹ Muhammadu Buhari, ẹgbẹ́ CAN àti NASFAT ni wọ́n ti bẹnu àtẹ́lu ìṣekúpani sí akẹ́kọ̀ọ́ kan ní Sokoto. Akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ bíi ti Deborah ló ṣàlàyé ọ̀rọ̀ tó jáde kányìn lẹ́nu Deborah Samuel eléyìí tí wọ́n ṣekú pa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re bẹnu àtẹ́lu ìṣekúpani sí ọmọbìnrin akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Sokoto. Dino Melaye náà ti sọ̀rọ̀ wípé kò sí ẹ̀sìn kankan tó fààyè gbani láti máa ṣekú pọmọ làkejì ẹni. Fani Káyọ̀dé ti sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí ń ṣekú pani ọ̀hún náà wípé ń ṣe ni bí wọn bá gbégbèsè yóò dàbí tàwọn agbébọn tí ń ṣekú pani. Zara Onyinye náà ti bẹnu àtẹ́lu ìṣekúpani sí Deborah. Simon Ekpa ṣàgbéta pé ikọ̀ Biafra yóò sì máa kó ohun ìjà ogun láti dáàbò bora wọn nìṣó. Ìròyìn ilẹ̀ òkèèrè: ilẹ̀ Russia ni wọ́n ti ṣetán láti túbọ̀ máa gbógun ti ilẹ̀ Ukraine pẹ̀lú bí ilẹ̀ Finland ṣe ṣetán láti yọ lára owó tí wọ́n ń san fún owó náà nílẹ̀ Ukraine kúrò. Ìròyìn eré ìdárayá: ìròyìn fi yé ni pé Dennis ló ṣeé ṣe kó náà má tún lè wò gbá bọ́ọ̀lù nínú ikọ̀ Super Eagles nínú ìdíje tí wọn yóò máa gbá pẹ̀lú Mexico àti Ecuador. Èyí ni àwọn kókó oníròyìn ọ̀hún. Ẹ gbọ́ àwọn ojú òpó ayélujára wa náà tẹ́ láǹfààní àti máa kàn sí wa sí. Lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olùdíje sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu, ló ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ò ní làákàyè tó sì wípé ọ̀pọ̀ wọn ni kò mọ ohun tí ń lọ nípa òun gan alára. Tinubu ló sọ wípé lórí bí àwọn kan ṣe ń bẹnu àtẹ́ lu òun lóòrèkóòrè nípa ètò ìlera òun ló jẹ́ pé wọn ò mọ ibi tí ètò ìlera òun gan dé dúró, nítorí ń ṣe ni òun fẹ́ díje dupò ààrẹ, kì í sì ṣe pé ń ṣe lòun fẹ́ lọ́ọ́ máa ja ẹ̀sẹ́ tàbí kan ìgbò ní ipò ààrẹ tó ń lọ. Ó ṣàlàyé pé kì í ṣe pé òun fẹ́ máa gun àwọn àpáta ńlá eléyìí tó ga fíofío. Ó ní ṣùgbọ́n ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bẹnu àtẹ́lu ìlera òun lóòrèkóòrè, eléyìí tó sì jẹ́ pé wọn ò mọ ohun tó yẹ kí wọ́n máa sọ, tó sì ń ṣàlàyé síwájú sí pé òun tóun díje dupò ààrẹ kì í ṣe pé òun fẹ́ lọ ṣe àwọn iṣẹ́ alágbára kan dúkò nípò ààrẹ eléyìí tí òun díje dupò rẹ̀. Ó wá ṣàlàyé síwájú pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ò ní àwọn ìwé dókítà eléyìí tí èèyàn fi kàn sílé ìwòsàn bíi tòun alára tóun ní gbogbo ẹ̀. Ó wá sọ wípé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fi ń bẹnu àtẹ́lù òun lóòrèkóòrè ní gbogbo ìgbà lórílẹ̀‐èdè yìí. Ó ṣàlàyé pé ń ṣe ni ọ̀pọ̀ wọn gan kúkú jẹ́ ẹni tí kò rína dénú, tí wọn ò sì mọ nǹkan kan nípa ìgbésí ayé òun débi pé wọ́n wá ń bẹnu àtẹ́lù. Ó ṣàlàyé síwájú wípé ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè tó ń ti ìgbáyégbádùn ló múmú láyà tòun o, bíi ti ìgbà tóun jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó nígbà náà lọ́hùn-ún. Ààrẹ Muhammadu Buhari, ẹgbẹ́ CAN àti NASFAT ni wọ́n ti bẹnu àtẹ́lu ìṣekúpani sí akẹ́kọ̀ọ́ kan Tó jẹ́ ti Shehu Shagari College of Education tí ń bẹ ní Sokoto, ìyẹn Deborah Samuel. Ààrẹ Muhammadu Buhari àti àwọn ẹlẹ́sìnjẹ̀sìn gbogbo ti bẹnu àtẹ́lu ìwà yìí eléyìí táwọn akẹ́kọ̀ọ́ bíi tiẹ̀ hù ṣe, látàrí bí wọ́n ṣe ní ó sọ̀rọ̀ àlùfàǹsá ṣe Ànábì Muhammad, eléyìí tí wọ́n sì ní ó tako ìlànà ẹ̀sìn tí mùsùlùmí láti bẹnu àtẹ́lù, tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n sì gbéra láti ṣekú pa á títí tí wọ́n fi padà ṣekú pa á. Àtẹ̀jáde kan tí ààrẹ Muhammadu Buhari fi sóde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀, Garba Shehu, òun ló ti pàṣẹ fáwọn elétò ààbò láti múṣẹ́ ṣe kí wọ́n sì fi àwọn tó ṣekú pa Deborah ọ̀hún jó lamba pa níwájú òfin. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ adarí fún ti NASFAT, ìyẹn Imam Abdulazeez Oníkẹ́ náà bẹnu àtẹ́lu ìṣekúpani sí ọmọbìnrin náà. Akọ̀wé gbogbogbò ẹgbẹ́ ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, CAN, ìyẹn Joseph Bade Daramọ́lá, òun náà sọ̀rọ̀ pé ó yẹ kí ìjìyà tó lọ́rìn kó wà fáwọn tó lọ́wọ́ sí ìṣekúpani ọmọbìnrin akẹ́kọ̀ọ́ náà. Ọ̀kan lára àwọn ọmọ kíláàsì Deborah Samuel tí wọ́n ṣekú pa tó jákẹ́kọ̀ọ́ Shehu Shagari College of Education tí ń bẹ ní Sokoto ló ti ṣàlàyé ọ̀rọ̀ tó tí Deborah Samuel sọ gbẹ̀yìn kó tó di pé ó gbẹ́mìí mì. Ó ṣàlàyé pé ṣáájú kó tó di pé ó sọ̀rọ̀ ọ̀hún, wípé ń ṣe ni wọ́n wà ní ojú òpó ti WhatsApp wọn, eléyìí tí ó jẹ́ ti inú kíláàsì wọn. Wọ́n ní níbẹ̀ ni wọ́n ti ń jíròrò oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó fi ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní níbẹ̀ ni Deborah tó ti fọhùn sóde níbẹ̀ wípé lédè Haúsá wípé ń ṣe ni ó yẹ kí wọ́n máa fi àwọn tó ní ṣe pẹ̀lú afẹ́ ṣèdánwò, afẹ́ ṣe àwọn ẹ̀kọ́ ìgbáradì, àwọn iṣẹ́ àmúrelé àtàwọn iṣẹ́ míì tó jẹ mọ́ ti ilé ẹ̀kọ́ nínú ojú òpó ti WhatsApp ọ̀hún ni, pé kì í sì ṣe kó máa dá lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn jẹ̀sìn, wípé irú ọ̀rọ̀ ẹlẹ́sìn jẹ̀sìn wo gan ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní ọ̀rọ̀ náà òun ló mú ìbínú jáde, eléyìí tó mú kí àwọn kan kí wọ́n bẹ̀rẹ̀ sí fapá jánú nígbẹ̀yìn, tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn míì ń gbìyànjú àti dóòlà Deborah ọ̀hún, àmọ́ ní ìgbẹ̀yìngbẹ̀yìn tó jẹ́ pé ẹ̀pa ò lè bóró mọ́ lẹ́yìn ìgbà tó di pé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ bíi tiẹ̀ yòókù wọ́n dédé bínú tán tí wọ́n sì fara ya wọ́ jáde kúò ní àkóló àwọn elétò ààbò ọgbà iléèwé náà, eléyìí tí ó lọ sá pamọ́ sábẹ́ wọn nígbẹ̀yìn, tí wọ́n sì sọ̀kúta lù ú lagi mọ́ lórí títí dojú ikú kan tó wá sọ̀nà sí i. Lọ́wọ́ kan ló wá ṣàlàyé pé kó tó di pé gbẹ̀mí mì ọ̀hún, ó sọ fáwọn tí wọ́n ń fà á lọ́tún lọ́sì sọ̀kúta lù ú wípé kí ni wọ́n fẹ́ gbà lérè nínú ohun tí wọ́n ń ṣe sí òun yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá náà bẹnu àtẹ́lu ìṣekúpani sí ọmọbìnrin akẹ́kọ̀ọ́ ní Sokoto eléyìí tó pẹ̀ ń jẹ́ Deborah Samuel. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ikọ̀ àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n bẹnu àtẹ́lu eléyìí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó tó sì yẹ kí ìjìyà tó lọ́rìn ó wáyé lórí ẹ̀. Akọ̀wé gbogbogbò àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re ìyẹn Jàre Àjàyí, òun ló bá tẹ̀jáde ọ̀hún sóde níbi tó ti sọ wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tí kò sì yẹ kéèyàn máa para ẹni lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti sọ pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí tí ò dùn mọ́ni nínú nírú orílẹ̀-èdè bàbá ẹni, tán sì wá ń gbé òṣùbà káre fún gómìnà Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto lórí akitiyan tó fẹ́ mọ́ gbà báyìí láti gbégbèsè tó lọ́rìn kí wọ́n lè ráwọ́ tó àwọn tó wà nídìí ọ̀ràn náà, kí wọ́n lè fi wọ́n jó lámbá pa níwájú òfin. Dino Melaye náà ti sọ̀rọ̀ tó sì wí pé òun ò tí ì kẹ́kọ̀ọ́ débẹ̀ lórí pé kí ẹ̀sìn kan máa ṣekú pa ọmọlàkejì ẹni. Ìròyìn ṣàlàyé wípé akẹ́kọ̀ọ́ tó jẹ́ eléyìí tó wà nípele kejì nílé ẹ̀kọ́ Shehu Shagari tí wọ́n ṣekú pa, òun ló mú kí ẹni Dino Melaye náà sọ̀rọ̀ tó sì wípé ojú ohun tó kù díẹ̀ káàtó lásìkò yìí, tóun sì bẹnu àtẹ́lurú ìṣekúpani bẹ́ẹ̀. Ó ṣàlàyé pé kò sí nínú àwọn ìwé mímọ́ eléyìí tí gbogbo wa ń kà tó ń ṣàfihàn wípé kí wọ́n máa ṣekú pààyàn nítorí àwọn ìdí kan tàbómìín. Fani Káyọ̀dé tó ti fìgbà kan rí jẹ́ mínísítà fún ìrìnnà ojú òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Fani Káyọ̀dé.
Eléyìí táwọn míín ń pè ní FFK, òun ló ti kọ sójú òpó ayélujára rẹ̀ níbi tó ti sọ àìdùnnú rẹ̀ bákan náà lórí bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jólóṣèlú gan ò ṣe sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí lórí ikú ọmọbìnrin akẹ́kọ̀ọ́ tí Shehu Shagari ti ń bẹ ní Sokoto. Fani Káyọ̀dé ló sọ pé ọ̀rọ̀ náà ò fẹ́ yàtọ̀ sí tàwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n padà rí ìgbésẹ̀ kankan lé lórí, tí wọ́n sì ń ṣekú pa àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ìfarapẹ́ra náà lọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ yìí náà ṣe jẹ́ eléyìí tó yẹ kí wọ́n tètè mú wọn wá sínú ìwé nípa jíjẹ́ kí wọ́n jó lamba pa níwájú òfin, kírú ìwà bẹ́ẹ̀ lè wọ̀sìn bí ọbẹ̀ páànù. Bí bẹ́ẹ̀ kọ́, ń ṣe ni nǹkan ó túbọ̀ máa burú sí i, nítorí wọn á máa wò ó pé kò sí ìjìyà kankan fún irú ìwà bẹ́ẹ̀. Èèkàn kan náà tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Zara Onyinye, òun ló náà ti sọ̀rọ̀ lórí ikú Deborah tó jẹ́ akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Sokoto eléyìí tí wọ́n ní wọ́n ṣekú pa látàrí kó bẹnu àtẹ́lu òjíṣẹ́ ńlá Nábì Muhammed. Zara Onyinye ó ní ó kọ ọ̀rọ̀ sójú òpó ti Facebook rẹ̀ níbi tí ó ti ṣàlàyé pé ó jẹ́ tó kù díẹ̀ káàtó, wípé ọ̀rọ̀ náà sì ń jọ ti tàwọn agbébọn ní eléyìí tó wáyé tí wọ́n ṣekú pa ọkọ àtìyàwó kan ní ìpínlẹ̀ Imo. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ náà ṣe rí. Ó ní tó sì jẹ́ pé àwọn kan bẹnu àtẹ́ lu àkọlù tìpínlẹ̀ Imo ọ̀hún, tí wọ́n sì ń gbóṣùbà káre fún ti eléyìí tó wáyé ní Sokoto. Ó wá ṣàlàyé pé èyí ò yẹ kó máa rí bẹ́ẹ̀ nínú ara ọ̀rọ̀ eléyìí tó kọ sójú òpó ti Facebook rẹ̀. Èèkàn kan míì eléyìí tí ó ń jẹ́ Simon Ekpa, tóun náà jẹ́ ara àwọn ọmọlẹ́yìn nínú ikọ̀ ti IPOB tó ń pè fún ìlú olómìnira ti Biafra, ló ti sọ wípé ikọ̀ ti Biafra ó sì máa kóbọn kóhun ìjà olóró dání ní gbogbo ìgbà láti máa fi dáàbò bora wọn. Ó ṣàlàyé pé ipò tí nǹkan dé dúró lásìkò yìí, eléyìí tó mú káwọn Fúlàní darandaran máa kóbọn rìn náà ni ó mú kí ikọ̀ ti tàwọn tó jẹ́ ti IPOB náà máa kó àwọn ìjà olóró rìn láti lè máa fi dáàbò bora wọn ni. Ó ṣàlàyé pé ohun tó fi mú kí àwọn tí ń dáná jẹ́ ó máa níbọn AK-47 lọ́wọ́, ó ló fi yẹ kí ikọ̀ Biafra náà ó máa gbégbèsè láti má ṣe dúró wararo, kí wọ́n má bàa ilé máa gbẹ́mìí mì sáá sí ọwọ́ àwọn Fúlàní darandaran. Ó wá ṣàlàyé pé àwọn yóò sì máa tẹ̀wájú láti máa di àmọ́ra ogun lóòrèkóòrè. Ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè. Ìròyìn ti fi hàn dé wípé ilẹ̀ Russia ni ó ti ṣe bẹ́ẹ̀ dáwọ́ dúró lórí iná tí wọ́n ń fi ṣọwọ́ sílẹ̀ Finland, látàrí bí wọ́n ṣe sọ pé ilẹ̀ orílẹ̀-èdè Finland ṣe tán láti darapọ̀ mọ́ àjọ NATO. Orílẹ̀-èdè Russia ló ṣe bẹ́ẹ̀ tó pinwọ́ nínàwọ́ iná mọ̀nàmọ́ná ọba eléyìí tí wọ́n fi ń ṣọwọ́ sílẹ̀ Finland tí wọ́n mú kúrò ná lásìkò yìí, nítorí bílẹ̀ Finland ṣe kéde láìpẹ́ yìí kò ń ṣe tán láti darapọ̀ mọ́ àjọ NATO lágbàáyé, eléyìí tó ní látàrí ogun eléyìí tó wáyé nílẹ̀ Ukraine tílẹ̀ Russia sì ń gbógun tì í léraléra. Èyí gan ni ó ti gbéra sọ látòní tí í ṣe ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2022. Ìròyìn eré ìdárayá. Ìròyìn ti ṣàlàyé ẹ̀ wípé àtàmátàsé kan tó jẹ́ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Watford tó sì tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Dennis Emmanuel, ó ní kò ní lè kópa nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí tí yóò wáyé láàrin ilẹ̀ Nàìjíríà àti Mexico tó fi mọ́ ti Ecuador lóṣù tí ń bọ̀. Ìròyìn ṣàlàyé pé ìpèníjà eléyìí tó ní nípa ìṣèṣe orúnkún ó ní òní jẹ́ kó lè tún kópa nínú àwọn ìdíje ọ̀hún tó ń bọ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ bá gbà lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo kà á fún yín pé Tinubu ti ń nàka àbùkù sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó sì ní pé wọn ò ní làákàyè. Ẹ tún rí gbọ́ wípé Ààrẹ Muhammadu Buhari, ẹgbẹ́ KANU àti NASFAT ti bẹnu àtẹ́lu ìṣekúpani sí akẹ́kọ̀ọ́ kan ní Sokoto. Ẹ̀tún rí gbọ́ wípé akẹ́kọ̀ọ́ kan ti sọ ọ̀rọ̀ tó jáde kẹ́yìn lẹ́nu Deborah Samuel kó tó di pọ́ gbẹ̀mí mì tán. Mo mú wá fún yín wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re bẹnu àtẹ́lu ìṣekúpani sí Deborah Samuel eléyìí tí wọ́n jó níná ní Sokoto. Mo tún mú wá fún yín wípé Dino Melaye òun ló sọ pé ẹ̀sìn kankan ò fààyè gba kéèyàn máa ṣekú pa ọmọlàkejì ẹni. Mo tún mú wá fún yín wípé Fani Káyọ̀dé náà ti bẹnu àtẹ́lu ọ̀rọ̀ náà, tó sì wípé àwọn agbébọn tí ń ṣekú pani nílẹ̀ yìí tíjọba ò tí ì gbégbèsè tó tó lé lórí náà ń fara pẹ́ tàwọn akẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀tún rí gbọ́ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, Zara Onyinye, náà bẹnu àtẹ́lu ọ̀rọ̀ ìṣekúpani sí Deborah eléyìí tó sì ní ó farapẹ́ ti Imo tó wáyé sáwọn lọ́kọláya jọ́sẹ̀. Mo tún mú wá fún yín wípé ikọ̀ Biafra ń sì ń dún mọ̀wúrúmọ̀wúrú láti máa kó ìjọ ogun dáàbò bóra wọn. Ẹ̀rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ilẹ̀ Russia gé iná mọ̀nàmọ́ná wọn tí wọ́n ń nawó ẹ̀ sí Finland tẹ́lẹ̀ látàrí bó ṣe ṣetán láti darapọ̀ mọ́ àjọ àgbáyé NATO. Ẹ̀tún rí gbọ́ wípé Dennis, ọmọ Nàìjíríà ní kò ní lè kópa nù díje tí ilẹ̀ yìí ó ti máa wà kó pẹ̀lú Mexico àti Ecuador. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tó fi rè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.